الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، الملك الحق المبين، وحده لا شريك له، إله الأولين والآخرين. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد المبعوث رحمة للعالمين، محمد بن عبد الله، وعلى آله الطاهرين وصحبه الطيبين الصادقين، وعلى كل من تبع هداهم إلى يوم الدين. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí ọpẹ́ yẹ látàrí oníranran oore tọ́ba mi ń ṣe léyìí tí ò lóǹkà. Ẹ̀yìn fún Ọlọ́run níbi ọlá tẹ́nìkan ò bá a pín. Mímọ́ ni fún Ọlọ́run, ọba tí ò ní dọ̀tí kankan lára. Bẹ́yìn ó bá sì mọ́ ẹ̀ fi kó padà wá ìmọ́tótó rẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ajẹ́rìí ń pọ̀ olórogún òsì lọ́bà kan. Ìrẹ́ ni ọba tó láyé nígbà tó ṣe pé ọ̀run náà ti tiẹ̀ ni. Ó fọmọ ènìyàn ránṣẹ́ sáyé lásán bíbá ṣe pẹ̀lú òfin àti ètò tí wọ́n fi rí ayé ìrọ̀rùn gbé, tí wọ́n sì fi rí àbọ̀ rí jẹ́ níjọ́ tí owó ò ní wúlò, dúkìá kan ò ní wúlò, ọmọ ò ní wúlò, illa man atallaha bi qalbin salim. Bí ìbá ṣe ọkàn tó dá, àníyàn rere tẹ̀yàn mú padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run abẹ́ ọ mọ́ṣá ìtú ọkàn wa ṣe. Oríire ni fẹ̀yìn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi kí àná ọ̀rọ̀ ànábì kó yé yín tí ẹ fi mọ báwo lẹ́ ti lo ayé. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ atọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún àwọn aráalé Ànábì wa Muhammad láwọn tí wọ́n gbà fún, atọrọ ìkẹ́ yìí, ìgẹ̀ yìí, orí tí ìtàn yìí fáwọn sàábé lápapọ̀ wọn. Tó Ọlọ́run, àwa náà ṣojú kòkòrò kẹ́ yìí o, dákun abẹ́ ọ, bó ṣe tó nínú àánú ni ó wò, bó ṣe tó nínú ìkẹ́ ni ó wò, nínú àmójúkò ni ó wò, kí àwa náà láyé wádìí gbangba àlìkíámọ̀ ṣé wàá lọ́mọgidi lẹ́yìn Ànábì wa Muhammad. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn tí a yin Ọlọ́run, tí a dá ọpẹ́ fún Ọlọ́run, tí a sì tọrọ kí Ọlọ́run àti ìgẹ̀ fánábì wa Muhammad, tá a sì kíra wa, èmi ti yàn níbi àsọlẹ̀ Ànábì wa Muhammad Nínú tírà Sahih Imamu Muslim, àsìkò ń bẹ àti ìkó ń bẹ. Èyí tí amúwá lónìí nípa hadith àsọlẹ̀ Ànábì wa Muhammad méjì kan tí ń bẹ nínú tírà Ìmáàmù Muslim yìí náà ni. Àkọlé tòní òun ni ẹni tí gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀ tó fi kú, kí ló kàn fáwa tí ó ṣẹ́kù? Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tẹ̀yàn Sunna TV Yorùbá láyò tí í ṣètorí bẹ́ẹ̀ àwa tá a tẹ̀ ń ṣàlàyé rẹ̀ fún yín, kọ́ra kí n ṣètorí àwọn tí wọ́n ń náwó takuntakun gbẹ́tò yìí kalẹ̀, nítorí pé kẹ́lì ríre gbà lọ́dọ̀ Ọlọ́run, kọ́rọ̀ ẹ̀ sì lè yé yín, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ànábì ní ẹni Ọlọ́run bá fẹ́ rí fẹ́ ajẹ́kó lágbọ́yé ẹ̀sìn. Mo rò pé torí ìyẹn náà ni ẹ fi yan Sunna TV Yorùbá láyò. Ọlọ́run jẹ́ àmọ́ rí gbọ́ bó ṣe tọ́ àti bó ti yẹ. Ìyẹn ọ̀kan bá a bá gbọ́ tó yé wa, Ọlọ́run jẹ́ a lè máa lò ó nírọ̀rùn. Lílò tiwa náà wà ní dúró níbẹ̀. Bá a bá náà bá ti lò ó, káwọn pe àwọn èèyàn wá sí díẹ̀ kí buwa náà kó dúdú náà kó lè jọ yé wa papọ̀, kàmọ́ wá rìn lórí ọ̀nà tó sí tá a ní tẹ̀sọ́tún tá a sì ní tẹ̀sọ́sì. Ẹ̀ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Àdìsí àkọ́kọ́ òun lèyí tí ìmáàmù yìí ń sọ nínú tírà yìí pé haddathani Harun bin Sa'id al-Ayli wa Ahmad bin Isa qala haddathana bin Wahab akhbarana Amr bin al-Harith an Ubaydillah bin Ja'far an Muhammad bin Ja'far bin Zubair an Urwa an Aisha radiyallahu anha أن رسول الله صلى الله عليه وسلم قال: من مات وعليه صيام صام عنه وليه. حديث لك وحدثنا إسحاق بن إبراهيم أخبرنا عيسى بن يونس حدثنا الأعمش عن مسلم البطين عن سعيد بن جبير عن ابن عباس رضي الله عنهما أن امرأة أتت رسول الله صلى الله عليه وسلم فقالت: إن أمي ماتت وعليها صوم شهر. فقال صلى الله عليه وسلم: أرأيت لو كان عليها دين أكنت تقضينه؟ قالت: نعم. قال: فدين الله أحق بالقضاء. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àdìsí àkọ́kọ́ òní tí Harun bin Sa'id gbà wá al-Aili látọwọ́ Ahmad bin Isa. Àwọn méjì náà gbà torí wọ́n wí báyìí pé bin Wahab ó fáwọn nírò tóun náà gbọ́ látọ̀dọ̀ Amr bin al-Harith an Ubaydillah bin Abi Ja'far, òun náà gbọ́ látọ̀dọ̀ Muhammad bin Ja'far bin Zubair látọwọ́ Urwa, Urwa gbọ́ tiẹ̀ látọwọ́ ìyá ńlá wa Aisha, kí Ọlọ́run kí ó yọ́nú sí àti gbogbo àwọn ìyá wa olùgbàgbọ́ òdodo, àwọn ìyàwó ànábì wa Muhammad, kọ́lọ́run kó yọ́nú sí wọn, kó sì yọ́nú sí gbogbo àwọn sàábé. Aisha wa ń sọ báyìí fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ànábì wa Muhammad ó sọ nínú àwọn àsọ̀ọ́lẹ̀ rẹ̀ wípé ẹni tó bá kú, manmat, ẹni tó bá kú, ọkùnrin ni obìnrin ni, wa alayhi siyam, tí gbèsè àwẹ̀ kan sì ń bẹ lọ́rùn ẹ̀, Ẹni tó bá kú, ó jọ́kùnrin ni, ó jọ́bìnrin ni, wa alayhi siyam, gbèsè àwẹ̀ kan ń bẹ lọ́rùn ẹ̀. Ìtumọ̀ yẹn ni pé ẹni tó jẹ gbèsè àwẹ̀ ó ti bàlágà nìyẹn, bí ó bá jẹ́ bẹ́ẹ̀ kò tí ì di gbèsè lọ́rùn ẹ̀. Ohun tí ń jẹ́ gbèsè nínú àwẹ̀ òun làwẹ̀ ọ̀rọ̀ yàn, kò á jáwẹ̀ Ramadan nìkan, àwẹ̀ búra náà ń bẹ ń bẹ. Báwo ló ti jẹ́? Sọ́ọ̀mà ánìhò wàlíyò, àrólé rẹ̀ ni ó gbàwẹ̀ ọ̀hún fún. Ẹni tá ń pè lárólé òun lẹni tí ó súnmọ́ òkú ní pẹ́kípẹ́kí. Ó bẹ̀rẹ̀ látòrí ọkọ, ó lè gbà fún ìyàwó, ìyàwó lè gbàwẹ̀ yìí fọ́kọ, ọmọ lè gbà fún ìyá, ó sì lè gbà fún bàbá, bàbá náà lè gba àwẹ̀ yìí fọ́mọ, àbí ìyá náà lè gbà fún. Àkọ́kọ́ nìyẹn láwọn tí wọ́n lè jogún ní direct. Àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹni tí ó jẹ́ olùgbàgbọ́ òdodo tó sì mọ̀ nípa gbèsè àwẹ̀ yìí, òun náà lè gbàwẹ̀ yìí, tí ì ṣe dandan yìí pé inú ẹbí ọ̀hún ló wà. Ẹ má jà pẹ́ lórí èyí, ká lọ nú àdìsí ẹlẹ́kejì torí ìtumọ̀ náà súnmọ́ra wọn. Ishaq bin Ibrahim ló sọ báyìí pé Isa bin Yunus ó fáwọn onírò tóun náà gbọ́ látọ̀dọ̀ Amash, látọ̀dọ̀ Al-Amash, tóun náà gbọ́ tiẹ̀ látọ̀dọ̀ Muslim Al-Bati, òun á gbọ́ tiẹ̀ náà látọ̀dọ̀ Sàádé Sa'id bin Jubair, tóun náà gbọ́ látọ̀dọ̀ bin Abbas, Abdullahi bin Abbas, kọ́lọ̀n kó yọ́nú sí gbogbo wọn. Òun wá ní níjọ́ kan, arábìnrin kan ó wá bá òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, á sọ báyìí fún ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, inna ummi matat, ìyá mi mà ti kú o, wa alayha sawmu shahr, gbèsè àwẹ̀ oṣù Ramadan sì ń bẹ lọ́rùn ẹ̀. Ànábì wa sọ báyìí fún yí pé ṣé ohun tó ṣẹlẹ̀ nìyẹn? Ó ní bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ò rí bí tó bá jẹ́ gbèsè owó ìyá rẹ̀ jẹ, jọ́ sọ fún àbó òní san fún àkúntì tàkdínà, tí ò ní san gbèsè yìí fún? Qalat na'am. Ó ní bẹ́ẹ̀ ni, òjíṣẹ́ Ọlọ́run, máa san gbèsè yìí fún. Ànábì wa sọ fún níbà ṣókí, òjíṣẹ́ Ọlọ́run alásọtán alásọ pé ní ohun tọ́lọ́run bá fi rán. Ànábì ní fadainullah ahaqqu bil qada. Tó bá jẹ́ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn ló jẹ́ ń gbèsè, ó san fún. Gbèsè Ọlọ́run ló ṣe pàtàkì jù fẹ̀yìn ẹrú sí Ọlọ́run láti tètè san. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, ẹ̀rí àdìsí àkọ́kọ́ àti tẹ̀kejì tó jẹ́ pé ìtumọ̀ kan náà ní gbogbo ẹ̀ mú lọ́wọ́ bí ó ti pọ̀ tó yìí, ẹ̀kọ́ pàtàkì ó wà látara àdìsí yìí o. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ gbé ẹ̀kọ́ yìí láti ibi báwo là ń lo àwọn òbí wa gbà ńgbà wọn bá bẹ láyé. Bọ́mọ ò bá lo òbí dáadáa, báwo ni ó ṣe mọ̀ yí pé gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn òbí? Yálà ti Ramadan ni Àbí àwẹ̀ ìlérí àbádéhùn fọlọ́hun. Ìyẹn ọmọ òní àfààní Ọlọ́run, torí ọ̀tọ̀ lẹ́wà, ọ̀tọ̀ làwọn òbí yín wà. Ìyẹn náà ò tí ì burú. Tóun tẹ́ sọ ni pé ń tá a fẹ́ jẹ là ń wá káàkiri. Njó òun jí lójúmọ́ kọ̀ọ̀kan tó mọ orí ìṣesí òníyá yìí jí sí? Kí ni ń fẹ́? Òun ló ti rí nínú tí ń fẹ́, òun ni ò rí, báwo ni ó ti rí? Òun ni ò tí ì dọ́gba tọkàn rẹ̀ ó fi balẹ̀. Bóyá tó bá pọ́dún kan lẹ́mọ̀ ṣe ọdún ìyá fẹ́ dẹ̀mẹ́, àbọ̀dún bàbá fẹ́ dẹ̀bẹ́, ìyẹn sì kọ́ ló ṣe pàtàkì. Kò burú, ẹ ti gbìyànjú tẹ́ ẹ lè ṣe, ẹ ti tíráyì, ìyá yìí ti wá kú. Nígbà tí ìyá kú, ǹjẹ́ ohun tó kàn lẹ́yìn ikú lẹ̀ ń ṣe? Ó ṣe ní láàánú fún mùsùlùmí tòní tí ó bá máa sunkún, ohun tí ń palẹ́kún ni pé àsìkò tí ìyá yìí kú ò dáa, àsìkò tí ò sówó nílò, àsìkò tọ́jà ọ̀tà fún un. Ìyá kú lásìkò tọ́jà ọ̀tà, ìyá tó tà bá tà ó fẹ́ gàdùn náà lọ́rùn ni. Ó yẹ kó ọmọ orí ìṣesí òní ìyá yìí kú sí. Kò bá dáa jù kó jẹ́ ohun tí ó máa pa ọ́ lẹ́kún pé ìyá mi ò sì rírun ásírì kú kó tó kú, ó sì ń sọ̀rọ̀ ńgbà náà. Ìyá mi ara rẹ̀ ò yá lóòótọ́, ó sì ti lálàáfíà o, àmọ́ màá gbàwẹ̀ yìí ló ṣe títí lẹ̀mí fi bọ́ lára rẹ̀. Bàbá mi ó ti bọ̀rìn àjò ọ̀hún ti pẹ́, ó sì sọ fún mi pé òun ò gbàwẹ̀ nígbà tóun lọ rìn àjò náà, jẹ́ kí n ti gbàwẹ̀ yìí tó bóun ni bàbá mi ó ṣẹlẹ̀ bá Ọlọ́run nísìn. Kò bá dáa kó jẹ́ ẹ̀mí pa ọ́ lẹ́kún. Ọlọ́run kó ṣàánú yín o, ẹ̀yin arúsí Ọlọ́run, ẹ mọ ògbésí ayé yín o, torí tẹ́ ẹ bá já kó lára ìjọsìn tẹ́ ẹ wá ṣe láyé, ayé yín dasán. Ọlọ́run má ṣe mi ayé mi àti tìyín náà láyé asán. Nígbà tó kúkú tó jẹ́ ilé owó bàbá àbí owó ìyá ní pẹ̀yìn lójú, àbí èyí tí ọmọ kan ó kọ́ gbé tí ó há mọ́, nígbà tóun náà gbàgbé ikú. Kò bá jẹ́rú béèrè yìí tárábìnrin yìí béèrè yìí ìwọ náà ń béèrè nígbà tó ń bẹ̀rù pé hey, ìyá mi pẹ̀lú wàhálà tó ṣe lẹ́yìn mi, ṣé nù kẹ́ni ó lọ àbínú gẹ̀ àbínú èkejì. Ọlọ́run àwọn tó ti kú náà àwọn òbí wa, Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn, kó bá yáàfin wọn. Nígbà tí òbí bá kú, ẹ dákun, ohun àkọ́kọ́ tó yẹ kó dùn yín jù òun ni gbèsè Ọlọ́run tó wà lọ́rùn ẹ̀. Kẹ́ ẹ wá máa rorí, máa gbìyànjú kẹ́ ẹ mọ èwo ni ó jẹ́ gbèsè ẹ̀dá pàápàá. Níbẹ̀ yẹn bá jẹ gbèsè kọ́ mọ́ san gbèsè ọ̀hún, àmọ́ gbèsè Ọlọ́run ló ṣe pàtàkì. Wá wo arábìnrin yìí tí ń béèrè ọ̀rọ̀ yìí, ó mọ iye àwọn òbí ẹ̀ ni. Ọ̀rọ̀ ìyá náà kù tí ń dùn. Gbẹ́gbà wá yìí ṣe wá tójú obìnrin ló béèrè, ẹ̀gbọ́n wa mi wá tójú ọkùnrin ló béèrè bẹ́ẹ̀. Àmì yìí tó ṣe pàtàkì ni pé ó yẹ kẹ́ ẹ mọ̀ báwo ni ìyá yín ṣẹ̀mí láyé, báwo ni bàbá yín ṣẹ̀mí láyé. Ó ti wá kú, orí ìṣesí òun ló kú sí, báwo láàrin òun àtọlọ́hun ọba wà tẹ́ fi ṣàtúnṣe èyí tó bá ṣe é túnṣe ń bẹ̀. Bẹ́ẹ̀ni, kí ni ẹ̀ ń gbọ́ fún yín lónìí? Níbi pàlú lè ń gbá káàkiri. Àfààní Ọlọ́run fún yín o. Mùsùlùmí bá ti wà láyé, Ó yẹ torí ìyẹn náà kó mọ jẹ́kọ̀ọ́ fẹ́yìn náà, fẹ́yìn bàbá, fẹ́yìn ìyá, kẹ́ ẹ máa fi ohun tọ́kàn nínú ẹ̀sìn fi yá àwọn ọmọ yín. Torí arábìnrin tí ń béèrè yìí, ó yẹ ní o, jẹ́wọ́ jẹ́ kó yá àwọn ọmọ rẹ kó o tó kú. Tó bá jẹ́ orí kókúkó táǹkó káàkiri yìí náà lábá fi káwọn ọmọ bí wọ́n bá kú, òun náà làwọn náà máa kó. Bí wọ́n ṣe máa ń ṣe máa sọ níbi ìnáwó yín ni wọ́n máa pọ́n wọn lójú. Báàrin ẹ̀yin àtọ́lọ́hún ó ti rí, kò ní jọ wọ́n lójú, kò ní jọ nǹkan kan lójú wọn nígbà tẹ́ ẹ̀ fi kọ́ wọn. Ẹ padà sẹ́yìn, tìrúkọ ọ̀hún bọ̀, ó lè pẹ́, ó lè yá, kó máa bá yín lójijì. Oríire màlẹ̀ yìí o, pé èyí ń gbọ́rú èyí nínú wáàsí nígbà tẹ́mi wà lára yín, àwọn tí ò gbọ́rú ẹ̀ tí wọ́n ti lọ, ẹ̀yin náà wo bẹ́yìn wọ́n ṣe wà. Ọlọ́run kó jẹ́ kẹ́yìn tiwa kó dà lẹ́yìn ní gbogbo àtàláfíà tó lóore nínú tí ìmánì ń bẹ́nu ẹ̀. Tí mùsùlùmí bá kú, lára dáadáa ẹ̀sìn Islam ni pé ohun mi wà nínú tó bọ́ tá a tún lè ṣe fún tí ó máa jẹ́ tiẹ̀ náà direct. Lára ẹ̀ làwẹ́ wà. Àmàwẹ̀ wo ni àwẹ̀ oṣù Ramadan, àbáwẹ̀ ìbúra àbí àdéhùn síwájú Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, àmọ́ ìyẹn náà ò wá lásán kẹ́yìn máa wá rorí pé gbàtàn ti sọ bẹ́ẹ̀ báyìí, ìyẹn náà lẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ kí n tó wọnú ẹ̀kọ́ yìí ni pé àdìsí kan wà tóun ò sọ tàwẹ̀ tá a lè san pé tó kú bá kú báyìí, àwọn mẹ̀kúnnù láàmú fún lóúnjẹ ọjọ́ kọ̀ọ̀kan. Àmọ́ àdìsí mọ̀kúfà ní Ibn Umar, agbára rẹ̀ ò tó yìí tí mò ń kà fún yìí lẹ́ẹ̀fì mọ pàtàkì ètò tí ìletò àgbà wa ń ṣe, Dr. Abdulrahim, níbi pé ẹ máa gbọ́ àdìsí yìí láwọn tó dáa jù. Èmi àtẹ̀yìn àti fàájì pẹ̀lú èyí tí Imam Bukhari kó jọ wá kọjá lọ inú àdìsí Imam Muslim náà ni àwa yìí. Èyí tẹ́ ẹ bá wá gbọ́ náà àsọlẹ̀ yẹn, kẹmọ̀ yìí pé èyí tó mọ́ tara rẹ̀ dá òun lẹ̀ ń gbọ́. Ìdí èyí ni pé kí gbogbo àtòkù bá ti kú, tí gbèsè àwẹ̀ ti wà lọ́rùn ẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni ló kàn bẹ̀rẹ̀ sí máa gba àwẹ̀ fún rárá. Ìyẹn náà láwọn ẹ̀kọ́ kan. Lára ẹ̀kọ́ yìí ni pé ó wò ó nítorí gbólóhùn àdìsí wa alayhi siyam, gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀ kó tó lè di gbèsè. Lápèjúwe oṣù Ramadan, ohun tí yóò jẹ́ kí ìyá rẹ̀ ó gbà àbí kí bàbá rẹ̀ ó gbà nígbà ara rẹ̀ ò yá, wọ́n wà nù àárẹ̀ yìí títí títí tí kú fi dé, àwọn èyí ṣe gbèsè fún tó fẹ́ san. Orí ìrìn àjò ni bàbá lọ àbí ìyá, ìjọ tí ń dé bọ̀ ní àjò yìí náà ní kú dé, àbókú sájò náà ni, àwọn èèyàn ò tí ì jẹ́ gbèsè lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ rí oyún ló wà ní òfin gbàwẹ̀, bí à ń fọmọ lọ́yàn ní òfin gbàwẹ̀, bí àdí kan sí kejì tó jẹ́ dí tí Ìsìlámù gbà wọlé ní òfin gbàwẹ̀. Ìyẹn ò tí wá tí ì jẹ́ gbèsè lọ́rùn ẹ̀, nítorí pé àyè àti ìgbà kan ò tí ì yọ fún ẹni. Àbí bẹ́ẹ̀ kọ́, bàtí ń ṣàdéhùn yìí pé tí mo bá fi parí ilé mi, màá gbàwẹ̀ mẹ́ta fọlọ́run, màá fi dúpẹ́ fọlọ́run. Ó ṣàdéhùn bẹ́ẹ̀, ó ṣèlérí bẹ́ẹ̀ síwájú Ọlọ́run. Bí ti ń parí ilé yìí, ikú dé.
Ìlérí yẹn kò tí ì jọ̀rọ̀ yẹn fún, kò tí ì di gbèsè sí lọ́rùn. Àbí bẹ́ẹ̀ kọ́, kò tiẹ̀ tí ì parí ilé, ẹnu ẹ̀ ló wà, ikú ọ̀hún dé, ó sì ti ṣèlérí pé tóun bá parí ẹ̀, ìlérí tóun bá parí ẹ̀ ló wí. Ẹ̀rí. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, ó sì parí ilé yìí, kí iye owó jẹ́ nínú àjálù, ó sì dé wá bá, kò tí ì di gbèsè lọ́rùn ẹ̀. Ìgbà wo ló wá di gbèsè? Òun ni nígbà tí àyè àti gbàwẹ̀ yìí wà fún un ní kò gbà, ó ti lálàáfíà, ó sì ń fò ní dọ́là. Nígbà yẹn ni ó tó di gbèsè sí lọ́rùn. Ọlọ́run kó ṣàlékún ìmánì wa o.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà, ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, nígbà tí ó bá ṣẹlẹ̀ báyìí, tí òkú yín bá kú, tẹ́ sì rárí dájú pé gbèsè yìí wà lọ́rùn ẹ̀, ní gbèsè àwẹ̀, ó yẹ kí ẹ gbà á sórí, kẹ́ ẹ kà kún gbèsè yín láàrin ẹ̀yin pẹ̀lú Ọlọ́run. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, á tó kọ ẹ̀ṣẹ̀ fẹ́yìn náà tẹ́ lè yanjú ẹ̀ fún. Ẹ̀rí lóòótọ́, gẹ́gẹ́ bí a ti sọ tẹ́lẹ̀, ìyapa ẹnu díẹ̀ kan wà láàrin àwọn olùmọ̀. Àmọ́ èyí tó hàn jù ni pé ìjọsìn tó bá jẹ́ ìjọsìn ara, àyí bẹ́ nìyẹn ṣe, torí lára ẹ̀ nírun, bí irun bá bọ́ fún yàn, ò lè bá kí. Àmọ́ ohun tí tàwẹ́ fi kó nínú ẹ̀, òun ladith asọ́là Ànábì wa Muhammad tèmi àtẹ̀yìn tá à ń gbọ́ yìí. Náà, àwọn tí wọ́n wá ní àwẹ̀ kọ́ la gbà, táwọn náà sì ní àdìs, bó fẹ́ bá àdìs ọ̀hún ò lágbára tó èyí tí mò ń kà fún yín tẹ́ ń gbọ́ yìí. Ẹni tó jẹ́ wàlíyù yẹn kò lágbára láti gbàwẹ̀, bó bá wá ń fún aláìní lóúnjẹ, ó yẹ kó mọ̀ yìí pé òun ò gbọdọ̀ má ṣe yẹn náà. Má fún aláìní lóúnjẹ, kò ní láì fi kan. Ẹ̀rí, èyí ni jẹ́ ẹ̀kọ́ kan tèmi àtẹ̀yin tá a pàdánù ẹ̀ lónìí. Àmọ́ sí nǹkan kan, ó sì ṣe pàtàkì. Nítorí yẹn, àlékún dáadáa ni ó jẹ́ níbi ohun tí Ìsìlámù kọ́ gbogbo olùgbàgbọ́ òdodo. Ìyẹn rúṣì Ọlọ́run, ìyẹn ọmọ ìyá lórí Sunna TV Yorùbá. Lára ẹ̀kọ́ tó ṣe pàtàkì fẹ́mi àtẹ̀yin nínú àdìsí ni pé ohun tó bá jẹ́ ìjọsìn tó sì lákòókò, àyífò ní dọ́là láti ṣe.
Torí bákòókò ọ̀hún bá fi lọ, kì í ṣe ohun tá a lè lé bá mọ́. Bá sì ti darí àkókò sí lọ́wọ́ ẹ̀dá, ọwọ́ ọba tó dẹ̀dá ló wà. Gbogbo èyí tó bá ti yọ sí ọ nínú ìjọsìn, wọ́n fò ní dọ́là o láti ṣe o, torí bọ́yẹ̀mí tí ò ní doṣù 6 tí ń dájọ́ 6 ni. Bẹ́ẹ̀ mi tí ò ní dijọ́ 6 náà, bẹ́ẹ̀ mi tí ò ní dijọ́ 6 tí ń dóṣù 6 ni. Ẹ tètè ṣe èyí ni jẹ́ ẹ̀kọ́ kan. Lára ẹ̀kọ́ yìí ni pé àwọn ọmọ yín, ẹ dákun, ẹ kọ́ wọn lẹ́sìn. À ń wí fún yín tó, ẹ jẹ́ kí wọ́n mọ ẹ̀sìn, kí wọ́n mọ Ọlọ́run náà, kí wọ́n tó máa yé. Bọ́bá jáyé tẹ́ fi hàn àwọn ọmọ yìí náà lẹ́ẹ̀fì máa hàn wọ́n. Bẹ́ẹ̀ bá kú, àfi ayé náà ni wọ́n ṣe fún yín, kò sáfẹ́ ọ̀run gan torí ẹ̀kọ́ wọn. Ẹ dákun, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́sìn, ẹ jẹ́ kẹ́sìn ó yé wọn, ẹ ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀, ẹ fòró wọn sí, ẹ tàn wọ́n sí díẹ̀, ẹ gbà wọ́n lámọ̀ràn ẹ̀. Oríire ni o, tọ́rọ wọn tẹ́ ẹ bá kọ́ lẹ́sìn òní rẹ́tí èyí. Arábìnrin ìyá dáadáa ti ń béèrè pé ìyá mi mọ̀ ti kú, àwẹ̀ wà lọ́rùn ẹ̀. Ọmọ wọ́n béèrè irú ẹ̀ nígbà tí ìyá rẹ̀ ti kú, ẹ̀gbà tí bàbá rẹ̀ ti kú. Wọ́n rántí. Ọmọ oníyẹ̀yẹ́ yóò ní à mo ti yanjú tọrùn tèmi náà, gbèsè kó tètè àkàn tìyá kan, Ọlọ́run ó forí jì í. Bẹ́ẹ̀ kọ́, àforíjì Ọlọ́run gbà jù bẹ́ẹ̀ lọ lóòótọ́, àmọ́ kí ló ṣèwọ? Ìyá sì lè, ìyá lè forí sọlẹ̀, bàbá lè jẹ gbèsè ńgbà náà, kó fi yanjú títí ẹ. Ẹ̀kọ́ àwọn ọmọ ilé ẹ̀sìn o, ìnà jẹ ẹ̀kọ́ kan lára ẹ̀kọ́ tí àdìsí mú lọ́wọ́ tó gbogbo onígbèsè. Ọlọ́run abẹ́ ọba san gbèsè wa, ràn ọ́ lọ́wọ́ kí ká fi san gbèsè yìí. Gbèsè ẹ̀dá sẹ́dá, mùsùlùmí ò gbọ́dọ̀ fi ṣeré o, torí wo bí tánìbí gbà fi ọ̀sárábìnrin tó bí ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ tọ́lá níbi mi pé tó bá jẹ́ pé gbèsè ẹ̀dá ni àkúntì tàbíná tí ò ní san, yẹn ni pé ọ̀rọ̀ yẹn ni bá jẹ́ gbèsè sẹ́dá ènìyàn, wọ́n fi dágun lá, wọ́n fi dágun lá. Ẹ̀rí òun ṣe pamọ́ ni tó bá ń sáré ilé olóògùn tẹ́ni tó jẹ lówó fi gbàgbé, òun ṣe pamọ́ ni torí kò sáṣe gbé. Àbó ń dọ́gbọ́n òun yíwèé padà, àbó lọ kówé ọ̀hún lọ kó síbì kan pẹ̀lú ìyá mi ló jẹ gbèsè, kí ni tèmi, àti pé àríwé ọ̀hún kọ́dà kó mọ́ ìrìwé kó rẹ́lẹ́rìí. San gbèsè yìí kó lọ́rùn ra rẹ̀ léyìí tó jẹ, san gbèsè yìí kó lọ́rùn àwọn òbí rẹ̀ tọ́hàn sí ọ. Ẹ rí i pé nínú ètò Islam, ètò kú bá kú, kábìrì ta ló jẹ ní gbèsè. Èyí náà jẹ́ pàtàkì kan lára àwọn ẹ̀kọ́. Lára ẹ̀kọ́ yìí, òun ni fadinullahi haqqu bil qada. Gbèsè Ọlọ́run ló yẹ ká sáré ká tètè yanjú. Gbèsè Ọlọ́run òun ló yẹ kó bà wá lẹ́rù. Lára gbèsè Ọlọ́run tí ò bá yín lẹ́rù mọ́ lónìí, òun lè tẹ̀ ṣe ládéhùn tí màá ṣe nǹkan báyìí, gbèsè ni o. Torí bẹ́ẹ̀ báwọn ní French máa ń pa lówe, la promesse est une dette. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Kùránì ni, àsọlẹ̀ Ànábì wa Muhammad ni. Gbèsè ni bẹ́ẹ̀ bá ṣàdéhùn ẹgbẹ́ lọ́hùn kẹ́ ẹ̀ lè ṣíkà ẹ̀, ẹ̀ wá ṣíkà ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yín ọmọ Torí kí wọ́n tó pín ogún, kí wọ́n tètè yọ gbèsè yẹn kó nú ẹ̀. Ẹ̀rì kí wọ́n tó pín ogún, kí wọ́n tètè yọ gbèsè kó, nítorí gbèsè Ọlọ́run ni. Wọ́n lè máa wò wípé bẹ́ẹ̀ gbèsè ẹ̀dá ni ó ṣe sọ́lọ́run lọ́wọ́ ni, tọ́lá déhùn ni. Ẹ̀yin ọmọ ìyá nínú Islam, ó yẹ kí a padà sẹ́yìn ká lọ mọ̀ yìí pé oríire ayé wa, oríire ọ̀run wa, inú ẹ̀sìn yìí náà ló wà fún wa o. Àmọ́ nígbà wo ni? Nígbà tẹ́sí ọ̀hún bá yé. Nígbà wo ni? Nígbà tó yé wa tá a sì rẹ́dì láti tẹ̀lé. Nígbà yẹn láti lè ṣoríire ayé tá a sì ní ṣàbámọ̀ ní ìjọ àlìkìyámà. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, ọ̀rọ̀ tòní kò ní jù báyìí lọ. A fi àkókò yìí a fi tọrọ fáwọn tí wọ́n jẹ́ olórí wa níbi ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti lọ, Ọlọ́run á bẹ̀ ọ́. Èyí tí wọ́n jẹ ní gbèsè, Ọlọ́run bá yááfi wọn. Èyí tí wọ́n ṣẹ̀ lẹ́ṣẹ̀, Ọlọ́run forí rẹ̀ jì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà kù láyé. Àwọn tó wà lọ́wọ́ ń ta mí ń romí, Ọlọ́run á bẹ̀ ọ́, ṣàlékún àlàáfíà fún wa. Àwọn tí nǹkan kan ò ṣe nú wọn, má fi nǹkan kan ṣe wọn o. Àfàkókò yìí fi tọrọ fún gbogbo àyè mọ̀ lágbàáyé, kì í ṣe ìlú Benin nìkan. Ọlọ́run á bẹ̀ ọ́, bá wa lámòjútó wọn níbẹ̀. Atọrọ fún àwọn tí wọ́n ń ṣe wàhálà tí ẹ fi ń gbọ́ wa lórí Sunna TV. Àwọn kan ní wọ́n ń ná owó ní tabutabu. Jẹ̀mọ́, kì í ṣe sẹ́ńgì o, àmọ́ Ọlọ́run ọba tí ìyapa àdéhùn ni, kò ṣàìṣe, kò ṣàìmọ́ ṣe àdìpẹ̀lẹ́ ẹ̀ fún wọn. Bí wọn náà bá ná tiẹ̀ nítorí tọ́lọ́run, bẹ́ẹ̀ ni owó rẹ̀ ó máa pọ̀ fi kún. Àdéhùn Ọlọ́run ni. Ọlọ́run bá a san wọ́n lẹ́san dáadáa, bá wa dáàbò bò wọ́n, dáàbò bo ìmánì wọn, má jẹ́ Ṣètánì ó wọnú ẹ̀. Dáàbò bo àrísìkí wọn, má jẹ́ kí ìṣẹ́ ó wọnú ẹ̀. Dáàbò bo jọmọlúàbí wọn, má jẹ́ kábùkù ọkàn. Ọlọ́run wa bẹ̀ ọ́, dáàbò bára wọn, má jẹ́ káàárẹ̀ owó wọn lulẹ̀. Gbé wọn lékè àwọn ọ̀tá o, láwọn amẹniṣẹ́ ní aṣàìmẹ́niṣẹ́ ní aṣenibánidárò. Ọmọ bàbá wa Sefudin akíyìn ẹ̀kú gbìyànjú, Ajamdrozak àfihàn fi káwọn tó kù bá wa jíṣẹ́ fún wa. Àṣetì ò ní bá yín o, ewé ńlá yín ò ní rú wẹ́wẹ́, ṣètọ́ ni ó sì ní yà yín. Akómi àtọrọ fún olóòtú alábòjútó àgbà Dr. Abdulrahim Titu Thani. Bàbá ó ti ń ṣe é ṣe àyè má ṣe é ṣe mọ́, kò ní jẹ́ ti yín. Atọrọ fún àwọn tí ń ṣiṣẹ́ ilé iṣẹ́ yìí, láwọn onímọ̀ ọ̀rọ̀ wa, àwọn tẹkinísíẹ̀ wa, Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san dáadáa, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó bá wa dáàbò bò wọ́n, Ọlọ́run má kọjá yìí má ṣe sí wọn, Ọlọ́run lámójútó wọn o, gbé wọn lékè gbogbo ọ̀nà sí táàní ilé gbà tó lè sọ́ra rẹ̀ dà tíṣẹ́ yìí ó fi dàrú mọ́ wọn lọ́wọ́. Abẹ́ ẹnu Ọlọ́run, gbogbo yìí tí wọ́n ṣe tí ó fi dẹjọ́, má jẹ́ kí wọ́n dé díẹ̀ láti kàrìṣọ́ Ọlọ́run. Àtọ̀rọ̀ fún lówó Benin fáwọn ìjọba, Ọlọ́run kó bá kọ́ ọmọ ṣe àánú aráàlú, Ọlọ́run kó bá fi sí wọn lọ́kàn. Ètò tí wọ́n ń ṣe eléyìí tó dá lọ́hùn, má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́. Èyí tí ò dá bá wa túnṣe fún wọn. Tó ìdìbò ń bọ̀, Ọlọ́run á bẹ̀ ọ́, rẹ ló ní wá o, lálẹ́ àwọn tá a fẹ́ dìbò fún ló sì ní ohun tá a fẹ́ dìbò lé wọn lé lórí. Ọlọ́run má jẹ́ ó dàrú o, má jẹ́ ó yíwọ́. Atọrọ fún gbogbo ibi tí mùsùlùmí wà, tára rọ̀ wọn, má jẹ́ rọ padà ní wọ́n bẹ̀. Àwọn tí ara ní, Ọlọ́run fi fẹ̀rọ̀ sọ̀rọ̀ wọn aláàjẹkẹsọ rẹ̀ abẹ́ ẹnu Ọlọ́run fọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Islam jẹ́ ọmọ ga nílùú wa, má jẹ́ ó rẹ̀ láéláé. Ọlọ́run bá gbé Islam ga àtàyẹn ní Islam, kò rẹ̀ bídíà ńlẹ̀ àtàyẹn ní bídíà, aláàjẹkẹsọ rẹ̀.
Abẹ́ẹ̀nu Ọlọ́run fúláàrí fi bẹ̀ ọ́. Ọmọ rí tí ó gbẹ̀yìn tiwa náà pẹ̀lú dáadáa, Ọlọ́run mọ́ṣẹ́ ìfi gbẹ̀yìn wà. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma salli wa sallim وبارك على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله